TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin. Ọgbọ́n lóyin fi ṣafárá, Èdùmàrè sì ló fadùn sádùn oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́. Ẹ kú ojúmọ́, ká máa lóyin ládùn lọ́ọ̀dẹ kó wá. Ẹ kú kàlẹ́ o, òpin ọ̀sẹ̀ láwa yìí, ayé wo ò ní wá sópin láíláí fún àbàdà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ìròyìn tí wà wájú mi ń bí tí màá bẹ̀rẹ̀ sí mú kà sí ti yín lójúmọ́ tó mọ́ lónìí. Níta gbangba àwọn ìwé ìròyìn tí ń bẹ ń bí ni mo ti rí ìwé ìròyìn Daily Post, Vanguard fàjáde tuurutu, Punch náà sì ń punch ẹ̀ síta lónìí pọ̀pọ̀pọ̀m lójúmọ́ òní. Àkọ́kọ́ ìròyìn mi tí màá kọ́kọ́ mú jáde níta gbangba Punch ló wà tó wí pé òyìnbó kan ti padà ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Kí lóyìnbó ṣe tó fi ṣẹ̀wọ̀n? Ẹ gbọ́ o lójúmọ́ tó mọ́ lónìí. Òmíì tún wà ń bí ń wí pé àwọn agbésùmọ̀mí àtàwọn darandaran, àwọn méjèèjì, wọ́n ní wọ́n ṣekú pààyàn méje, wọ́n tún ṣekú pààyàn márùn-ún míì láwọn agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èèmọ̀ rèé o, èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ ní Punch fi gbéròyìn yẹn jáde. Ẹ gbọ́ lónìí. Ìmíì tún wáyé, wọ́n wí pé àwọn afurasí darandaran tún rèé o, wọ́n ṣekú pa òṣìṣẹ́ Dangote kan lóńdó. Hey, kí ló ṣe fún ọ? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn agbébọn rèé, wọ́n ní àwọn gan lọ́pọ̀ jù nínú ọlọ́kadà ńpínlẹ̀ Èkó, wọ́n ní yabọ̀ pínlẹ̀ Èkó. Ìgbà tí ìwádìí ó máa fi hàn dé tó ń ta àwọn tí wọ́n ti ráwọ́ tó, wọ́n ní wọ́n ti wọ bíi mílíọ̀nù 3 tí wọ́n ti wọnú Èkó. Ìròyìn ẹni sọ pé ó fẹjú kẹ̀kẹ́ o nílẹ̀ Yorùbá. Ìyẹn bẹ́ẹ̀, Vanguard ojúde ẹ̀ mo ti rí ìmíì tún jáde. Ó ń wí pé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó yàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó jáfurasí tí wọ́n ná ní nǹkan ṣe pẹ̀lú ìṣekúpani tó wáyé Lẹ́kì. Làbárẹ̀ ìròyìn ń bọ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Àjọ EFCC tí ń fúngun máwọn tó bá sowó òlú bí kò ti sunwọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà tún ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti fi ẹni tó jẹ́ abẹnugan lé aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, wọ́n ti fi sílẹ̀, ìyẹn Patricia Olúbùnmi Etteh. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ ojúde Daily Post tí mo ti mú jáde lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn ìròyìn ti wá dúró báyìí, wọ́n ń kanlẹ̀ kórókó bí ìgbèyàn kó kòkó kú ònú kòkò tó sì à ń kanlẹ̀ lóní kòókòó lójúmọ́ ní. Ẹ gbọ́ lọ́nà tó yè kóró. Tọ́ láàárọ̀ ní kí n tó wá mọ́ wọnú ìròyìn, ẹ má gbàgbé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ tó ń pè mí.
Àti kòdé lóní kẹ̀kẹ́lúkẹ́ lójú òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tí ẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè lọ́ọ́ fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn lọ́bàdé o, yóò máa ju yín ṣe. Ọ̀dà náà, kí n tó wọn wọnú ròyìn láàárọ̀ òní, ẹ jẹ́ ń sáré lọ sókè lọ́hùn-ún. Tí mo bá ti dé, àmúròyìn ọ̀hún ló ní ràbájì gan.
Ǹlẹ́ o, Àsìkátù aya Ahmed Àsìkátù Mojísọ́lá kúkú ló kọ̀ rẹ̀. Máa jí sínú ọlá ńlá Ọlọ́run bó tún ṣe lé lọ́dún míì o. Àsìkátù Mojísọ́lá aya Ahmed tí dá ọkọ rẹ̀ lọ́rùn ló ní gọ̀jọ́ gọ̀jọ́. Happy birthday to you o. May you live long and never moshi. Mojísọ́lá o, ọmọ olódò lágbàlá abilékiri létí omi. Mojísọ́lá, ìwọ lọmọ ṣe bí ọmọ arówó ná arówó rà, ọmọ alóyin lóko, ọmọ aládò lẹ́gàn, ọmọ aníntéwé ń yọ̀ sí, ọmọ àjọgẹ̀dẹ̀ láì fi yọ̀ sí, abẹnú létí mú ńlẹ̀. Mọ̀jẹ̀sí bàbá tiẹ̀ kì í jọ̀gẹ̀dẹ̀ ṣe ló fi nù wá. Ọmọ rẹ̀ rú kan gbènè mẹ́fà, ọ̀rẹ́ rárá ó ra mẹ́fà lóòjọ́, ọ̀rẹ́ rú wẹ́rẹ́ òfin sányẹ́rin lóko. Ọmọ Tadé mi ṣọ̀kan, ọmọ òkúnjú kóńdè lóṣùn, ọmọ olóde ṣèkan mi. Ọ̀kàrẹ̀ láyé o, okú ọdún Mojísọ́lá. Ọmọ òbónílẹ̀jà wúdẹ̀ òbá lágbẹ̀dẹ̀jà tán òtí ọmọ owó fọ́. Ọmọ òun gbéyàwó òun fọwọ́ owó tán, ọmọ owó labí òun fọwọ́ lu ọdán ọdán ya. Bàbá rẹ̀ wo àpéyànyàn àbí ó fowó bí àpéwó. Ọmọ àbùkówó aláṣejù aláṣejù ọmọ ṣiṣẹ́ ń gbà. Kú oríire o, Àsìkátù Mojísọ́lá, kó o sọ̀pọ̀ ọdún láyé àbí àṣẹ.
Ó kú oríire, Àsìkátù Mojísọ́lá. Igba ọdún ọdún kan ni o, nítorí ọdọọdún lọ́dún pewé, ọdọọdún sì lè wá wà. Bọ́dún bá ti dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀, a ṣe ń bọ̀ afárabalẹ̀ kí ọlọ́jọ́ bíi gan ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ lórí ètò, ṣùgbọ́n a ṣe ń bọ̀ lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ mú ṣẹ́ṣe ná lójúmọ́ tó mọ́ lónìí, nítorí ààyè òfẹ́. Màá bẹ̀rẹ̀ sí múragbá tarágbá, màá máa múragbá tarágbá, màá máa mú gba ìgbánú igba igbá, màá fi fún gba àgbàlagbà tí ń bẹ́ ń di igi ìgbàkigbà, àgbàlagbà lè máa mú gba àgbà jẹ nígbà ìgbà níta gbangba, nítorí pé ta gbangba là á ta gbangba, tagbára tagbára sí lálágbára fagbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba là á béwé ajílété pé ọ̀yá bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbéra ńlẹ̀ lójúmọ́ òní. Ìròyìn yẹn wọ́n tò lọ́wọ́wọ́. Àkọ́kọ́ ìròyìn mi lójúmọ́ òní wípé àjọ EFCC tí ń fúngun máwọn tó bá ṣòwò òlú kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n wípé a ti padà tú u sílẹ̀ o. Tàná tú sílẹ̀? Obìnrin àkọ́kọ́ tí yóò di abẹnugan lé ilé aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Patricia Olúbùnmi Etteh, wọ́n tú lẹ̀ o. Ṣé ẹ gbàgbé ìròyìn tá a ti kà fún ìgbà kan pé wọ́n ló kówó mì bíi kàlòkàlò, tí ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, eléyìí tí àjọ EFCC tí wọ́n ń wọ nídìí kiri wípé àfi ká mọ bọ́rọ̀ owó kan tó wọnú àpò àsùnwọ̀n rẹ̀ ṣe jẹ́sẹ̀? Ìròyìn ṣàlàyé gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún àjọ tí ń fúngun máwọn tó bá ṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí EFCC, Wilson Uwujaren, tó fi jáde nínú àtẹ̀jáde wọn. Wọ́n wípé abẹnugan ilé aṣòfin tẹ́lẹ̀ rí yìí, òun ló jẹ́ pé èsì àgbéta ìwádìí ṣe ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n a ti túlẹ̀ náà nítorí pé wọ́n ti san owó ìgbanisílẹ̀ rẹ̀ náà, eléyìí tí yóò fi máa lọ, yóò máa wá láti wá máa jẹ́jọ́ máa lọ. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní iṣẹ́ gbàgbé wípé owó kan ló wọnú àpò àsùnwọ̀n rẹ̀, eléyìí tí wọ́n sì ní àá Olúbùnmi Etteh tá ń bùn ọ́ lówó tó wọnú àpò àsùnwọ̀n rẹ̀. Ìròyìn ẹ̀ ṣàlàyé pé owó ọ̀hún ló jẹ́ ti iléeṣẹ́ Filjin, eléyìí tí wọ́n gbéṣẹ́ àkànṣe kan lé lọ́wọ́ níbi àjọ ìdàgbàsókè ẹkùn Niger Delta. Wọ́n ní tó wọ̀ wà fún un. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n sanwó wọlé, wọ́n ní owó tó yẹ kó san wọlé gangan, wọ́n náà san ₦240 million wọlé. Wọ́n ní ṣùgbọ́n iléeṣẹ́ ọ̀hún gangan ó tún wá padà gba owó. Wọ́n ní tó jẹ́ pé àpapọ̀ owó tó wọlé sínú àpò àsùnwọ̀n iléeṣẹ́ ọ̀hún jẹ́ ₦287 million. Wọ́n ní maybe 24 zero ní, ìyẹn ₦240 million ló yẹ wọlé. Ṣùgbọ́n lọ́wọ́ kan, ìròyìn ẹ̀ tún ṣàlàyé pé bó ṣe wọlé sápò àsùnwọ̀n iléeṣẹ́ ọ̀hún tán, nọ́mbà mú ₦130 million, nọ́mbà sọ sí àpò àsùnwọ̀n Patricia Ete. Ìyẹn gan-an làjọ EFCC wá ní àwa ń bí o, ọ̀rọ̀ owó yìí àní gbà bẹ́ẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan nìyà ń jẹ tí ìṣẹ́ sì ń ṣẹ́. Àwọn kò wá lè wá máa dépò ìjọba kọ́ máa kówó lùmí bíi kàlùkàlù. Wọ́n ní ṣùgbọ́n o, lásìkò iná àti tú u sílẹ̀, yóò máa relé, yóò máa wá láti wá máa jẹ́jọ́. Ìwádìí wọn ló ń lọ wájú o, ó sì ń tẹ̀ wájú lórí ọ̀rọ̀ Olúbùnmi Etteh. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ tí ń wí pé ẹgbówó òlúlẹ̀, ẹgbówó òlúlẹ̀ nìròyìn ẹ̀ ń sọ. Daily Post ló gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí. Ìròyìn míì tún lálẹ́ òwájú mi. Ìròyìn eléyìí gangan ni mo fi lọ sí ìpínlẹ̀ Èkó. Èkó arómisálẹ̀gbẹ̀lẹ̀gbẹ́ ibi tẹ́rẹ̀ mẹ́ta tó ti ń kìlọ̀ wá. Vanguard gbé ó wípé iléeṣẹ́ ọlọ́pàá ó ráwọ́ tó yàn mẹ́fà tó jẹ́ afurasí tó ń ta àwọn 36 míì. Bákan náà ni wọ́n sì gbẹ́sẹ̀ lé àwọn ọ̀kadà alùpùpù tó jẹ́ tó ń lọ síbi 140, ìyẹn 135, 35. Ìròyìn tó wá ṣàlàyé ẹ̀ síwájú, wọ́n ní wọ́n gba àwọn ohun ìjà kan padà eléyìí tí ó wà lọ́wọ́ ara àwọn tó ń pera wọn ní ọlọ́kadà nípínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n dì pamọ́ sínú oúnjẹ. Ha! Èsì ò ṣe é ṣe pé wọ́n ti wọlé tán sí a lọ́dọ̀ nílẹ̀ Yorùbá nìròyìn ẹ̀ ń wí o. Ẹ̀gbọ́n làbárì, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó òun ló ti fi hàn dé wípé ọwọ́ ti bà wọ́n mẹ́fà kan léyìí tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ikú ẹni tó jẹ́ onímọ̀ ẹ̀rọ kan, ìyẹn sound engineer Sunday David Imo, eléyìí tí wọ́n ṣekú pa ní Lẹ́kì nípínlẹ̀ Èkó lọ́sẹ̀ tí à ń lò yìí, níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà yìí. Wọ́n wá ṣàlàyé síwájú, wọ́n ní àwọn 36 náà ti gbámú tí wọ́n dá ọ̀ràn yẹn kalẹ̀ tí wọ́n sì ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n ní ká mọ̀ nǹkan, ìjọba ìpínlẹ̀ Èkó kò wá rárá kọ rẹpẹtì, kò sì sùn ẹ̀gbẹ́, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá múṣẹ́ ṣe lórí àṣẹ ìjọba ìpínlẹ̀ náà. Ọ̀kadà tí ò dín ní 150 òun ni wọ́n ti bẹ́ẹ̀ tí wọ́n ti gbẹ́sẹ̀ lé lọ́wọ́ tá a wà yìí. Wọ́n tún wọ́n ṣàlàyé, wọ́n ní nítorí ìfàǹfà 100 náírà eléyìí tó dá wàhálà lẹ̀, òun ló padà bí ìṣekúpani sí arákùnrin tó jẹ́ David Imo yìí. Ìròyìn tí wọ́n ṣàlàyé síwájú, wọn ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà nípasẹ̀ tí ṣe kọmíṣánná àwọn Abíọ́dún Àlàbí ló ti ní àwọn ò ní gbọ̀jẹ̀gẹ́ láyé lórí ìgbésẹ̀ láti gbógun ti ìdígunjalè, ẹgbẹ́ òkùnkùn, ohun ìjà olóró táwọn kan kó kí tó ń ti ìṣekúpani ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ eléyìí tó ń wáyé lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé làbárè pé ara àwọn tá a gbámú, ẹ̀wọ́ kọ wọn lóde. Wọn ní Dairu Ayuba ọjẹ́ kan, Susan Moses wọn lọ́jẹ́ kan, Christopher Dauda wọn lọ́jẹ́ kan, Joseph Tella wọn lọ́jẹ́ kan, Chigozie Anthony wọn lọ́jẹ́ kan àti Sunday Azi. Wọ́n ní gbogbo àwọn wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ jó lámbá pa wájú òfin lẹ́yìn tí ìwádìí tó yẹ kó wáyé bá parí tán. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tó bá sì yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá náà gbé ni wọ́n tún túbọ̀ ń gbé. Ṣé ẹ gbàgbé péjọba ìpínlẹ̀ Èkó ló ti fòfin de mímáa gun ọ̀kadà láwọn agbègbè kan bíi Sùúrùlérè, Ìkẹjà, Etí Ọ̀sà, Lagos Mainland, Lagos Island àti Àpápá? Wọ́n sì ti ní bí wọ́n bá ti kọ̀ láti sọ pé wọ́n sì máa gọ̀kadà, àfi dandan lá kí wọ́n bẹ̀rẹ̀ sí máa fi wọ́n jó lamba pa wájú òfin. Ìròyìn yẹn kí ni mo kà yẹn tán sí lápá abẹ nínú ìwé ìròyìn Vanguard. Ìròyìn míì tó wá jáde, ìròyìn eléyìí tó jáde yìí ní ṣàfihàn ìgbésí àwọn oníròyìn nínú ìwádìí tó níròyìn ṣe. Òun ló ń ṣàfihàn wípé àwọn agbébọn ti wọlé Yorùbá tán o, ọ̀kadà sì ni wọ́n fi ń bojú. Kódà wọ́n ti gba ìpínlẹ̀ Èkó kan, àwọn bíi mílíọ̀nù 3 ló wọlé wá láàrin ọdún 2. Wọ́n ti jọ ọmọ onílùú gan nìròyìn ẹ̀ ń wí o. Ẹ̀ wá gbọ́ làbárí ìròyìn gẹ́gẹ́ bó ti wà wájú Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí yóò sì ká jáde fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìròyìn yẹn sọ wípé tèmi ti ń tòótọ́, àgbéta àwọn ròyìn nínú ìwádìí oníròyìn eléyìí tí a ṣe, òun ni ìròyìn ti fi hàn dé wípé àwọn ọlọ́kadà tí í ṣe ọ̀kadà ní ìpínlẹ̀ Èkó, Pàápàá jùlọ ní àwọn ìjọba ìbílẹ̀ bíi 6 eléyìí tíjọba ìpínlẹ̀ Èkó ti ló yá ó dòdì, àtúgbọ́dọ̀ rí mọ́kẹ́ mọ́ gọ̀kadà lágbègbè náà. Wọ́n ní kò ní yà yín lẹ́nu o wípé tèmi tí tòótọ́, àkọọ́lẹ̀ tí a ti ṣe nípínlẹ̀ Èkó báyìí ó ṣàfihàn pé àwọn bíi mílíọ̀nù 3 ló ti wọlé wá látàpá alẹ́ Haúsá lọ́hùn-ún lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n wọlé wá, wọ́n ná tó mílíọ̀nù 3 eléyìí tí wọ́n ń gun alùpùpù ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìyẹn ti bẹ̀rẹ̀ látọdún 2020. Wọ́n ní tèmi tí ń tòótọ́, wọ́n ní àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ti gbọ́n tipẹ́tipẹ́ ni wọ́n ti fòfin de ọ̀kadà gígùn láwọn ìpínlẹ̀ wọn. Wọ́n ní lára àwọn ìpínlẹ̀ tó gbègbè sí ọ̀nà ìpínlẹ̀ Enugu, wọ́n ní ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Akwa Ibom, ìpínlẹ̀ wọ́n ní ti Kano wà ńbẹ̀, tìpínlẹ̀ Borno, Cross River àti Kaduna tó fi máwọn ìpínlẹ̀ míì. Àwọn ìpínlẹ̀ tí wọ́n sì ti fòfin de àwọn ọlọ́kadà láwọn agbègbè kan bẹ̀ olójẹ́ wípé ó ṣí àǹfààní sílẹ̀ fáwọn yòókù pé wá ń bí ẹja máa gbè kó lọ o, Èkó gbolè ó gbọ̀lẹ́ ó gba gbogbo èèyàn. Wọ́n wípé èyí gan ló ṣàfihàn bí àwọn ọlọ́kadà alùpùpù tí wọ́n kóra wọn lọ wọn lóde Èkó. Èkó gan ni wọ́n lọ lé pitimu pitimu sí láti máa hùwà ọ̀daràn tí wọ́n sì wá ń fi ọ̀kadà bojú. Ìwádìí àgbéìtàn ròyìn òun ni eléyìí tí ìwé ìròyìn Vanguard gbé tí mo sì tún kà á, tó sì ń sọ oríṣiríṣi àwọn iṣẹ́ láabi tó ti ń wáyé tipẹ́tipẹ́ nípínlẹ̀ Èkó tíjọba ò fura, kó tó di pé ìjọba ìpínlẹ̀ Èkó ó wá padà fọ̀hún pé wá ń bí àní mú kékeré níbi abadé yìí. Oníròyìn wá mí kanlẹ̀, òun wí pé Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́ ibi tèrè mẹ́ta tí kìlọ̀ wà. Ìjọba kan gbégbèsè nìròyìn yẹn wí o. Ìyẹn bẹ́ẹ̀, Vanguard gbé ó fà á tuurutu síta láàárọ̀ òní. Ìròyìn míì tó jáde, kí ni wí? Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn agbésùmọ̀mí tún leléyìí. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí wọ́n ṣekú pa òṣìṣẹ́ Dangote kan. Ẹ wò ó, wọ́n fẹ́ẹ́ tún jiyàn gbé, ṣùgbọ́n orí kọ́ àwọn èèyàn kan yọ lóńdó. Ẹ̀gbọ́n làbárè Vanguard gbé, ó wí pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó tún wá jẹ́ darandaran nìròyìn ṣàlàyé pé wọ́n ṣekú pa ọmọ ọdún 49 kan. Ọmọ ọdún 49 yìí ló jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ fún Dangote. Àbáyọ̀mí Olùkójú òun ni ó kọ ẹ̀ ń jẹ́. Wọ́n fẹ́ẹ́ jí gbé lásìkò tó ń lọ ní ìjọba ní agbègbè Àjọwá Àkókó níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn àríwá Àkókó nípínlẹ̀ Ondo. Ẹni tí wọ́n ṣekú pa yìí ló jẹ́ bàbá ọlọ́mọ mẹ́rin. Ó ń gun ọ̀kadà lọ jẹ́jẹ́jẹ́jẹ́ nínú ọ̀nà rẹ̀ láti padà sí ìpínlẹ̀ Kogi, eléyìí tí ó ti padà sẹ́nu iṣẹ́. Àsìkò yẹn gan ló pàdé ikú ẹ̀. Ìròyìn ṣàlàyé pé ibi ó ti ń gọ̀kadà lọ lójijì torí pé àwọn agbésùmọ̀mí adarandaran ń bẹ wájú tí wọ́n fẹ́ jiyàn gbé, ó kàn dúró lórí ọ̀kadà rẹ̀ ni. Bó ṣe dọ́wọ́ ọ̀kadà dúró, ǹjẹ́ kó bẹ́ wọgbó, ọwọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí darandaran náà ló tó padà tún já sí o. Wọ́n ná kùbọ̀n fún ọ̀tá ẹ̀ ní wọ́n lọ padà gbẹ́mìí mi o lójú ẹsẹ̀ nífọ̀nà ìfọ̀sùn náà ṣekú pa. Àwọn tí ń rìnrìn àjò ló wá bẹ̀rẹ̀ sí rókú ẹ̀ tí wọ́n sì gbé ìgbésẹ̀ láti fọ̀rọ̀ náà hàn gbé sí ìjọba láti lè rí mọ ìgbésẹ̀ tẹ́gán gbé. Ló wá ń ṣàfihàn wípé ọmọkùnrin yìí àti jẹ ní ń bá lọ táwọn darandaran sì tún padà ṣekú pa lóńdó. Ìròyìn ẹ ọkọ ni lóminú. Ìròyìn ẹni wípé Olúwa ò máa ṣàánú wa o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó jókòó. Ìmíì tó sọ ọ̀rọ̀ jáde mí níbi tán ní àwọn agbésùmọ̀mí tún rèé o, àtàwọn darandaran wọ́n ṣekú pààyàn méje, wọ́n tún ṣekú pààyàn márùn-ún míì láwọn agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀. Punch gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí pé àwọn afurasí kan tó jẹ́ agbésùmọ̀mí ṣekú pààyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ lágbègbè Gusau ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn tún ṣàlàyé pé ẹnìkan tó jẹ́ ará àdúgbò náà ní Malam Ibrahim Sani olóṣàlàyé pé àwọn agbésùmọ̀mí ọ̀hún òun ni wọ́n fẹ́ ṣe àkọlù sáwọn agbègbè wọn ní eré tí wọ́n ṣe pọ̀pọ̀pọ̀. Wọ́n ní wọ́n sì ṣe bẹ́ẹ̀ tún jí àwọn ewúrẹ́ wọn, àwọn ẹranko wọn, ohun ọ̀sìn wọn, wọ́n jí kó lọ, àwọn oúnjẹ wọn, wọ́n jí kó lọ lásìkò tí wọ́n ṣe àkọlù sí agbègbè Gwandoka, Gidankada àti Kwaridawa ní ìpínlẹ̀ náà.
Tí wọ́n sì jí àwọn nǹkan olówó iyebíye gbé. Ó wí pé àwọn agbésùmọ̀mí ọ̀hún, kódà wọ́n tún ya ojúlé dé ojúlé, wọ́n ń tú ilé kan sí ilé míì láti lè fi kó gbogbo tó bá ṣe kó. Wọ́n ní gbogbo ràkúnmí ni, ẹ̀yìn àwọn ẹran ọ̀sìn ẹran ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbogbo ẹ̀ pátá òun ni wọ́n kó lọ́wọ́ kan náà. Nìròyìn tún ṣàlàyé, ó wí pé ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, SP Mohammed Shehu, tó níròyìn gbìyànjú àti kàn sí láti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ló jẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ò lọ lásìkò náà. Ẹ̀ tún gbọ́ míì lórí ọ̀rọ̀ nǹkan náà. Wọ́n ní àwọn tó jẹ́ darandaran ṣekú pààyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Àná òde yìí ló wáyé níjọba àbílẹ̀ Gúnmá nípínlẹ̀ Plateau lòun. Wọ́n wípé báwọn yẹn ti dé ní nǹkan bí aago 1 ọ̀sán, wọ́n ní wọ́n ya wọ̀lú. Wọ́n ní kí náà ya wọ agbègbè Gàmbé ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀. Wọ́n ní ṣekú pa èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan náà. Nígbà ọ̀yá, wọ́n ní ibi wọ́n ti bẹ̀rẹ̀ àkọlù yìí, nígbà ìgbà yìí wọ́n tún padà ṣekú pẹ̀lú míì nínú. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó sọ̀rọ̀ ìyẹn lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Paul Emba, ó ṣàlàyé pé ó láwọn ìṣẹ̀lẹ̀ ẹnujọ́ mẹ́ta yìí tí ń ṣẹlẹ̀ yìí, ó ń kọ ní lómi inú pọ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Catherine Anene, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ló wáyé lóòótọ́, ó ní ṣekú pani ọ̀hún ó gbomi lójú ẹni. Lórílẹ̀‐èdè Nàìjíríà láti ń ṣekú para wa bí eléyìí. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́ lójúmọ́ tó mọ́ lónìí. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó tún dókòwò iná ìròyìn míì tó tún wà wájú mi. Ìròyìn ẹ̀ ti ń sọ wípé òyìnbó ti padà ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Kí lóyìnbó ṣe tó fi fẹ́ ṣẹ̀wọ̀n? Ìròyìn pọ̀ o. Ó wí pé ọkùnrin kan mọ̀ ní o tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Denmark, ó ní wọ́n ti gbé lọ wájú ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ sórí Peter Nielsen, eléyìí tí wọ́n ní ó yá ń ṣe ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n sì tún lọ ṣekú pa á lẹ́yìn tó ti wà lẹ́wọ̀n díẹ̀ tẹ́lẹ̀. Ó yá o, wọ́n ní kán lọ yẹgi fún ni. Kí ló ṣe ganan? Ó ṣekú pa ìyàwó rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó tún ṣekú pa ọmọ rẹ̀ náà. Adájọ́ Bọ́láńlé Òkìkí Olú Ìgìrì òun ló ṣàlàyé ọ̀rọ̀, ló dájọ́ ọ̀hún lórí ẹ̀sùn ẹlẹ́ga méjì tó nìkan ṣe pẹ̀lú ìṣekúpani sí àwọn tó jẹ́ ìyàwó àtọmọ rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé, wọ́n ní Peter Nielsen tó jẹ́ ọmọ ilẹ̀ Denmark yìí, wọ́n lòun ló jẹ́ pé ó kàn déédéé di mú ìyàwó ẹ̀ pa, ó dì mẹ́nu pa láti fi ṣekú pa. Bákan náà ló ṣe pẹ̀lú ọmọ rẹ̀ náà. Wọ́n ní agbègbè Banana Island náà ń gbé ní Ìkòyí nípínlẹ̀ Èkó. Wọ́n ní síbẹ̀ nígbà tọ́rọ̀ wà nílé ẹjọ́, ó wí pé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan ohun tó jẹ́ ẹlẹ́ga méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn ni. Ṣùgbọ́n tí adájọ́ ní àwọn ẹ̀rí máa jẹ́ mi ìzó farahàn wípé ó jẹ̀bi ẹ̀sùn náà, tí wọ́n sì padà ní ó yá, ẹ lọ yẹgi fún, ẹ lọ yẹgi fún nítorí àwọn ìwádìí eléyìí tí wọ́n ṣe. Wọ́n níyàwó ẹ̀ Zainab, ó pa á dànù, ọmọ rẹ̀ obìnrin náà, ó tún pa á dànù. Wọ́n ní a èyí pọ̀ ọ̀gá òyìnbó ṣẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, adájọ́ padà dájọ́ ọkú fún un. Ìròyìn ẹ̀ wí, Punch òun ló gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí. Tọ́ àwọn ìròyìn ẹ̀ ọ̀pọ̀ ọ̀fẹ́jú kẹ́kẹ́ láàárọ̀ òní o. Ìyẹn bẹ́ẹ̀, ẹ wá jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa buwọ́lù lápá abẹ yẹn. Ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ like ẹ, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ni. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó máa ń lọ yẹn lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá àpolongo ọjà wa. Yóò mọ ju yín ṣe ní o, ẹ̀ ní fàkà kan jẹ̀kọ́ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ kó wá. Ló ti kà àwọn ìròyìn yẹn tán fún yín lápá bí abala kejì gan-an la wá wọ̀ lọ yìí. Bẹ́ẹ̀ yẹ kí ọ̀rọ̀ ń bọ̀ lábala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. A tún ń fi àsìkò yìí tún kí ọlọ́jọ́ bí òní, Àsìkátù Mojísọ́lá Aya Ahmed. Akínyìn o màmá, ìgbà ọdún ọdún kan ni o. Ẹ ní fàkà kan jẹ̀kọ́ o, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn o lọ́ọ̀dẹ kó wá ìrọ̀rùn, ìdàgbàsókè nínú ọlá ńlá òun lẹ́ẹ̀fì lólé ayé.
Ayé ò ní nira fún yín gbé láṣẹ Èdùmàrè. Àwọn tẹ́ ẹ bá ń dáwọ́lé ó máa tẹ̀síwájú tẹ̀síwájú ni, kò ní rẹ̀yìn, kò ní pẹ̀dín, kódà kò ní dìdàkudà láyé àti láéláé. Èyí la fi ń kí yín pé happy birthday, ìgbà ọdún ọdún kan. Tọ́ ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n tìtàn jókòó. Ẹ jẹ́ sáré lọ sókè lọ́hùn-ún. Tí mo bá ti dé, á wo abala kejì, ọ̀rọ̀ àwọn tí ń fi ọ̀kadà bojú. Àwọn bíi 3 million ló wọlé láàrin ọdún 2 sí ìlú Èkó. Wọ́n ní àwọn ìpínlẹ̀ kan ti fòfin de ọ̀kadà ńgbà tí rí bí ilẹ̀ ṣe ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ni tó yẹ ká sọ̀rọ̀ lórí? Kí ni tó yẹ ká fi máa yíra wa ṣíra wa ní yè lásìkò yìí? Ẹ gbọ́ lábala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI. Ẹ wò, mò ń bọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní oúnjẹ.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. Ẹ má gbàgbé àwọn gbajúmọ̀ láwùjọ, ètò ní eléyìí tẹ́ láǹfààní láti máa jẹ̀gbáládùn ẹ̀. Ẹ láǹfààní àti máa báwọn òǹṣèré lóríṣiríṣi pàdé bẹ̀rẹ̀ láti oṣù tó ń bọ̀ tábẹ̀rẹ̀ sí mú wá fún yín níkànnì BGI. Ẹ mọ̀ pé bí o bá ti lè jẹ́ BGI, kò lè ṣe BGI ọ̀yà láàárọ̀ ọ̀tọ̀ gbà. Ẹ wò ó, kò ní béwúdé fún yín lọ́ọ̀dẹ kó wá. Ẹ jẹ́ wo abala kejì náà nìyẹn níbi abadé yìí. Gbogbo wa la mọ̀ níbi tí ipò nǹkan dé dúró lásìkò yìí. Ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó, Sanwó-Olú, ó gbé òfin kan kalẹ̀ pé ó yá, ìfòfindè ní o sí àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́fà kan. Ọ̀kadà wọn ò fẹ́ rí wọn, ṣùgbọ́n ó fàyè gba àwọn ọ̀kadà tí ó máa ń kó ẹrù yẹn, ẹ ti mọ̀ wọ́n, tí wọ́n jẹ́ pé, ṣùgbọ́n àwọn ọ̀kadà wa ti jẹ́ pé wọ́n fi ń ṣiṣẹ́ irọ́ o, ó lóun ò wá mọ́. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, wọ́n kó àwọn ọ̀kadà. Ó yá, ọ̀kadà bá ti rí lójú pópó, pípa tì, kíkó jọ wípé láyé kọjọ́. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ wá dé dúró yìí, níbi ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ìpínlẹ̀ kan ti wà ṣáájú nínú ìwádìí oníròyìn eléyìí tẹ́ pé wọ́n ti fi òfin de mímáa gun ọ̀kadà. Lára àwọn ìpínlẹ̀ ni a ti rí Enugu, Abia, Akwa Ibom, Kano, Borno, Cross River, Kaduna àtàwọn ìpínlẹ̀ míì tí wọ́n ti sọ pé láwọn agbègbè kan bẹ̀ nípínlẹ̀ ọ̀hún wípé ó yá, fẹ́ má dínkù bá. Kí ló jẹ́ kán ṣe yẹn? Nítorí ètò ààbò náà ni, àti pé wọ́n ti rí àwọn nǹkan kankan nínú ìròyìn yẹn. Wọ́n tún ṣàfihàn wípé ọ̀pọ̀ àwọn tó ń wá yìí, tó ń gun ọ̀kadà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló wá láti Chad, ọ̀pọ̀lọpọ̀ ló wá láti Niger àti àwọn apá ibìkan lórílẹ̀ ní àwọn orílẹ̀-èdè tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ eléyìí tó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n láwọn yẹn gan dẹ̀ ló ń fa ìmọ̀ ètò ààbò fúnlẹ̀ yìí. Àwọn kan ní àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn, ọ̀pọ̀ wọn ló wá látàpọ̀ òkè ọ̀yà lọ́hùn. Tìpínlẹ̀ Èkó ṣe wá rí bó ṣe rí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní fi nǹkan bojú. Gómìnà ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀, ó ní wọ́n ń fi bojú hùwà láabi ni. Ó dá èèyàn mílíọ̀nù 3 wọlé sípínlẹ̀ Èkó. Wọ́n wá ń ṣe ọ̀kadà. Gómìnà ní wọ́n ń fọ̀kadà yẹn bojú ni. Ẹ wo tẹni tán ṣekú pa, ẹ wo ti oríṣiríṣi àwọn ìwà míì, àti pé ọ̀pọ̀ àwọn tí ń wọlé wá yìí, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n mọ̀ kó ń yé yín, ọ̀pọ̀ àwọn tí ń wọlé wá yìí, ẹ sọ fún mi ọ̀nà dà, kí ni tá a fi mọ̀ pé àwọn wọ̀nyẹn Wọn ò ní ẹbọ lẹ́rù tàbí wọn ò ní àwọn ìpinnu burúkú fúnlẹ̀ Yorùbá tàbí fúnpínlẹ̀ Èkó. Lóòótọ́, àǹfààní wà nínú pé ọ̀kadà, nítorí ẹni tójú ń kán, ẹni tó ń lọ síbì kan, ẹni á wò pé jẹ́ sáré ta mọ́kadà. Ẹlòmíì á gbé ọkọ̀ rẹ̀ sílé, á ta mọ́kadà kó lè ya. Ṣùgbọ́n nísìnyí kò ní sírù yẹn mọ́. Ọ̀pọ̀ ó máa pọ̀ ní títì torí wọn ní tètè rí tí yóò gbé wọn. Ṣùgbọ́n síbẹ̀, ó yẹ ká wo ti ibi tó nínà àwọn ìpalára tí lè máa ní fún wa. Ó yẹ ká wo ti ìpalára tó máa ní fún wa. Òun ló jẹ́ pé àwọn èèyàn kan yin gómìnà ìpínlẹ̀ Èkó láwo pé kú iṣẹ́ o, kú iṣẹ́ o. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú gbogbo wa la gbọ́ gbà tí ṣéèkì wọn tó ti tàwọn Haúsá tó sọ wípé ibi ọ̀rọ̀ dé dúró, ṣé wọ́n fẹ́ gbọ́ pé wọn ò fẹ́ kí gómìnà gbégbèsè tó fẹ́ gbé yìí, nítorí àwọn mọ̀ pé ó sì fẹ́ ṣe sí o, ó sì fẹ́ lọ fún gómìnà sí o. Bó bá sì mọ̀ pé lóòótọ́ òun sì fẹ́ wà nípò gómìnà, àyàfi kó yá fààyè gbà wọ́n báyìí o, nítorí àwọn náà ní ìbò tó pọ̀ táwọn lè fún. Ìbéèrè kan wá bẹ̀rẹ̀ sí jẹ ọyọ pé ṣé àwọn Haúsá nìkan àti Fúlàní nìkan ní gbọ̀kadà lẹ́kọ̀ọ́ ni? Ìbéèrè nìyẹn. Ṣé àwọn nìkan lọ́lọ́kadà ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ yìí ni? Kíní kan tó wá wà tí ìròyìn tó ti sọ tí màá fẹ́ yànnà náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ní ẹ wá ń bí, ẹ wá ń bí, àwọn ò ní fààyè gba kí ọ̀kadà kankan kúrò lẹ́kọ̀ọ́, nítorí ṣé ẹ mọ̀ pé ìpínlẹ̀ Ògùn ló súnmọ́ ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́ súnmọ́ ìpínlẹ̀ Èkó. Àwọn kan ti ká ọmọ rí pé ha, ṣé ìṣewu tó tún máa ní báyìí yóò tún lágbára? Ṣé ìṣe ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìpínlẹ̀ míì tí ń bẹ́ńlẹ̀ Yorùbá tó sì ń fààyè gbọ́ lọ́kadà ni wọ́n tún ń kóra wọn bọ̀ báyìí? Ṣùgbọ́n ó dùn nígbà gómìnà sọ wípé ànígbà o, gbogbo àwọn ẹnu bodè wa, wọn ò ní jẹ́ kí wọ́n gbé ọ̀kadà yẹn sọwọ́. Ohun tíjọba ìpínlẹ̀ Èkó ò fẹ́, àní fẹ́ kó gbé lọ bá àwọn ìpínlẹ̀ míì. Ṣùgbọ́n ṣé yóò rí bẹ́ẹ̀ délẹ̀? Ṣáwọn elétò ààbò bá ṣe bẹ̀rẹ̀ sí í fi ọwọ́ dandan mú níbẹ̀rẹ̀, ṣé wọ́n ní padà máa gbowó kọ́bẹ́ fi wọ́n sílẹ̀ takọ́sọ́ lọ sáwọn ìpínlẹ̀ mi? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká jọ gbé yẹ̀wò, nítorí bá a bá ti ń gọra wa, ó léwu o. Bá a bá ń gọra wa, ó ṣe kí ni? Ó léwu o. Ìfẹ́ wo la rò pé àwọn aráabí tó nípinnu burúkú lè ní fún yàn, tó jẹ́ tá a lè sọ pé òkè o, wọ́n ní ìpinnu re fún yàn? Wọ́n lè ní ìpinnu re fún yàn, nítorí pé tó bá ti jẹ́ ìpinnu bú ló wà nínú ọkàn wọn, kò sọ́gbọ́n. Ṣùgbọ́n máa pọn dandan, ó dẹ̀ máa ṣe pàtàkì kí yẹn ó bẹ̀rẹ̀ sí máa gé wọn lọ́wọ́ péwúpéwú látàsìkò yìí, nítorí pé kò ní dáa kí kò yẹ yín kí omi padà wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Kò ní dáa o kómi kó padà wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Òun la ṣe ní ká tètè gbégbèsè, ká tètè gbégbèsè. Àwọn èèyàn yín gómìnà ìpínlẹ̀ Èkó láwo, ṣùgbọ́n wá gbọ́, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn ládẹ́ẹ̀dẹ́. Ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé. Abẹ́ ń sùn ní, abẹ́ ń sùn ní oorun wẹ̀ irú àkókò ìkọ́ni o. Ẹ lajú yín lẹ̀ báyìí. Wọ́n ní ikú tí ń pojú gbẹ̀ ni, òwe ní ṣe kí ni ní pa fún ni. Òwe ló ń pa á fún ẹ̀yin tẹ́ ẹ wà ní ìpínlẹ̀ Ògùn, òwe sì ló tún pa á fáwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ toró súnmọ́ ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́sàsùnpìyè láyé, Gbóyèga Oyètọ́lá. Ti ìpínlẹ̀ Oǹdó, ìwọ náà má lọ wò sùn, má wò sùn o. Àkẹ́tì, Akérèdọ́lù, Fáyẹmí lẹ́kìtì, gbogbo yín ẹ gbégbèsè, nítorí pé bí eré bí àwàdà, bí eré bí àwàdà, ó tún wọ́, ó ń bọ̀ nú o. 3 mílíọ̀nù nídìí ọ̀kadà.
Kíní kan tí mo ti máa ń fura tipẹ́ ni pé ẹ bí ẹ̀yìn di ò tí ì ṣàkíyèsí rí. Mo rí jọ́kan tí mò ń rìnrìn àjò kan láti ìpínlẹ̀ Ondo, mò ń bọ̀ padà wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ni mo rí àwọn ọkọ̀ ńláńlá, àwọn ọkọ̀ ńlá tírélà wọn tí wọ́n kó àwọn ọ̀kadà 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 sínú ẹ̀ mẹ́ta. Àtúwárì míì tó tún tẹ̀lé wọn, ọkọ̀ ńlá yẹn náà ni o, tí wọ́n kó àwọn ará òkè ọya sí. Ó ti yé yín, bóyá àwọn tó sì tó wá láti orílẹ̀-èdè míì tó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìyẹn òye wa. Ṣùgbọ́n ìbéèrè kan lélẹ́yìí: wíwá tó wá yẹn, ṣé ẹ rò wípé kò ní bá àwọn wo ló yọ̀ǹda? Torí owó kékeré kọ́ náà fi gbé irú ọkọ̀ ńlá yẹn lẹ̀, owó kékeré sì kọ́ náà fi ra gbogbo ọ̀kadà tí ń bẹ́ńbẹ̀ sínú ọkọ̀, owó kékeré sì kọ́ náà fi kó àwọn èèyàn wọ̀nyí wá. Tí mo sì ṣàkíyèsí ni wípé tí wọ́n bá ti kó wọn dé báyìí gbùrà, wọ́n máa gbé ọ̀kadà kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan, máa gbélé ayé lọ ni, láì níbi tí ó sùn, láì ní tí ó pé ẹyẹ àmọ́ fìyẹn jẹun. Ṣùgbọ́n ṣe rò pé wọ́n ní ìpètè pèrò ọjọ́ iwájú kan tí wọ́n rọra ń falẹ̀ mọ́ kalẹ̀ láti ìsìn yìí? Àtẹ̀mí tí ń tòótọ́, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé, kó máa yé gbogbo àwọn ńlá káyè ní gbòòrò ayé. Mo mọ̀ pé bá a gúnyán sínú ewé, tá a ṣe bẹ̀ sínú ẹ̀pọ̀ ẹ̀pà, wọ́n wí pé ẹ máa yóò ṣe kí ni, yóò yó, yóò yó. Kó máa yé gbogbo ẹ̀yin ńlá káyè ń gbòòrò ayé. Mo mọ̀ pé àwọn tí ń wo ìkànnì yìí, ńlá káyè ni wọ́n, ọlọ́gbọ́n dorí ẹja mú ni wọ́n. Wọ́n máa ń bá wa lọ lóòrèkóòrè. Yóò mọ ju yín ṣe ẹ̀sìn ní fàkàrà kan jẹ, kò sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ wo, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, gbogbo ẹ̀ pátá ni mò ń rí, gbogbo ẹ̀ pátá sì là ń rí, àmọ́ rírì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìfẹ́ hàn sí wa, gbogbo yín pátápátá ni à ń rí. Olúwa máa fìfẹ́ hàn sí yín, ẹ̀ ní pẹ̀ní láṣẹ Èdùmàrè. Ìfẹ́ Ọlọ́run yóò máa kúnnú ọkàn àyà yín, Ọlọ́run ó sì máa fìfẹ́ rẹ̀ gbé yín ró ní gbogbo ìgbà. Ìfẹ́ òun ló kọ́fà gbogbo nǹkan, òun ló borí gbogbo nǹkan. Ìfẹ́ ọ̀hún kò ní kúrò lọ́ọ̀dẹ kó wá. Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó tún dìgbà kan náà lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.